Ti fi pé ọmọ mẹ̀kúnnù tẹ́bí ń pa náà ló yẹ kó jìyà. A máa jẹ́ ọmọ ọba Tadé ní káwọ̀ náà gbé lọ sáàárín ibẹ̀ yẹn. Ìlàlà ò ti ní lu, akutuku ò ti ní wu. Ṣé Naomi lè gbé Tadé ní lọ káwò kó gbé wọn lọ sí àárín ọba, àárín multitude bẹ́ẹ̀ yẹn? Ṣé ó lè ṣe? Orí òkè ló gbé lọ tó di wà tó ní kó má gbọmọ wá sórí kinní kan. Àwọn ọmọ yẹn tó kú lótọ̀ la nísìn, àwọn ọmọ ọlọ́mọ ní nǹkan tẹ́ ẹ lè prevent, negligence, complacency, nonchalant attitude, àìbìkítà, ẹ kò fi pa àwọn ọmọ ọlọ́mọ dànù. Ẹ wá gbé kinní wá, ẹ wá sọ wípé ẹ wá gbé kinní wá, ẹ wá ń kọ lẹ́tà, ẹ wá ń kọ lẹ́tà yìí, nǹkan tó yẹ kẹ́ ẹ ti prevent because. Bó mo rí nǹkan kan, statement tó jáde láti àgbàlá Governor Ṣèyí Mákindé, mo wá rí i pé nínú kinní yẹn, nǹkan tó really catch attention mi òun ni wọ́n sọ pé àwọn sorry pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀ ó wà unfortunate. Governor Ṣèyí Mákindé, ṣé ìyàwó yín ò mọ̀ wípé wọ́n fẹ́ ṣe nǹkan tí wọ́n ṣe yìí? Ṣé bí wọ́n wá announce, kí ni measure tẹ put in place? Kí ni nǹkan tẹ́ ṣe gẹ́gẹ́ bí governor láti stop ẹ̀? Àbí ẹ̀yin ò mọ̀ pé ibi tó bá ti náà fẹ́ host 5,000 ọmọ, tó bá ti ní pọ́n fẹ́ host 5,000, ẹ mọ̀ pé five plus five ni? Because ó sọ pé 0 to 13, that means pé under age, minor làwọn ọmọ tó fẹ́ host, so definitely àwọn màmá wọn máa wá. Kí ni ìyàwó yín ṣe? Ṣe bá bí àmọ́ ni ìyàwó yín? Kí ni ìyàwó yín ṣe? Kí lẹ̀yin ṣe láti stop ẹ̀? Ẹ wá sọ sorry because àwọn ọmọ ọlọ́mọ ti kú lọ́dún tó lọ́dún kọ̀la. Mi ì fẹ́ ṣe show lẹ́nìí lórí ẹ̀. Mo fẹ́ ṣe show ní time táwọn èèyàn bá lè call in. Mi ì fẹ́ ṣe show lórí ẹ̀. Mo ti ṣe small video lórí ẹ̀ láti post, but mi ò rí post bẹ́ẹ̀. Kíní tí mo wá rí tí wọ́n send sí mi nísìn ló jẹ́ kí n bọ́ta pé ẹ̀yin Governor Ṣèyí Mákindé, ẹ wá eléyìí ń jáde lágbàlá yín to say sorry, eléyìí ń jáde lágbàlá yín pé ó wọ̀ unfortunate. So ẹ̀yin ò kí ń plan ahead, ẹ kí ń risk assess, ẹ kí ń consider health and safety, ẹ kí nínú ìlú. Gbogbo ẹ̀dẹ̀ là ń bá yín sọ all the time. Ẹ kàn ń disgrace Nigeria every time. Ẹ kàn ń bring Nigeria, ẹ kàn ń bring yín to the other, to international world wípé ẹ jẹ́ nǹkan kan ní Nigeria. Ẹ dẹ̀ máa ní ilé làbọ̀ sí mi oko. Nǹkan tó ṣẹlẹ̀ wẹ́rẹ́ yẹn, wọn ò bí pọ̀ ní ìyálàyà anybody rẹ kó ṣe ń bí wàá ló fẹ́ host 5,000 nílùú tó tiẹ̀ lọ́ba tó níjòyè nílùú yìí, ó ò tiẹ̀ nílè sọ because ẹ ti fi pé poverty. Ṣé àwọn ọmọ tí yín wà ń bẹ̀? Ṣé àwọn grandchildren yín wà ń bẹ̀? Ṣé àwọn ọmọ family yín wà ń bẹ̀? Tó bá jẹ́ àwọn ọmọ tí yín máa wà ń bẹ̀, ṣé ẹ máa jẹ́ kí wọ́n lọ host 5,000 ọmọ níbì kan? Àwọn nǹkan kan tó yẹ kẹ́ consider, tẹ́ ẹ consider, ó di ọ̀la lórí show yìí. Kí wá làlámọ̀rí mercy after death? Kí làlámọ̀rí write up tó ń jáde láti inú ilé látọ̀dọ̀ yín? Kí làlámọ̀rí nǹkan tó ń jáde látọ̀dọ̀ yín nígbà tí aṣọ ò bọ́mọyẹ mọ́, tí ọmọyẹ ti rìn wòwò wọjà? Ṣé ìyàwó yín ò mọ̀? Ìyàwó yín tó jẹ́ ìyàwó yín kò mọ̀ pé wọ́n fẹ́ ṣe kinní yẹn? Ṣé Tóyìn Balógun, commissioner for women and social inclusion, ṣe bó wà part of interview tí Naomi ṣe? Ṣé wọ́n fẹ́ sọ pé ẹ gbọ́ nígbà tó ń béèrè lọ́wọ́ Naomi pé kí ni capacity tó ní, tó ń sọ̀rọ̀ nu Bible? Wọ́n ń béèrè capacity, wọ́n ò sọ̀rọ̀ safety, wọ́n ò sọ̀rọ̀ àwọn nǹkan wọn ó láwọn kọ̀ọ̀kan, àwọn risk assessment kan tó yẹ kó ṣe. Ẹ̀ ṣe ẹ wá gbé write up jáde pé from the excellency office pé ẹ sọ sorry fáwọn ọmọ tó kú, over 32 children tó kú ń bẹ̀? Tí ṣé ẹ mọ̀ọ́mọ̀ pa àwọn ọmọ ọlọ́mọ ni, àbí ẹ fẹ́ sọ wípé àwọn èèyàn kan ló fún wọn ní go ahead, àwọn èèyàn kan ló fún wọn ní approval, àwọn èèyàn kan ló fún wọn ní license tí wọ́n fi lo bẹ̀ yẹn? Ìjẹ́ consider pé àwọn ọmọ yẹn, ẹ open up, ẹ open wọn to danger? Ìjẹ́ consider pé àwọn ọmọ yẹn, àwọn kidnappers lè wọ àárín wọn kó máa kó wọn lọ? Ìjẹ́ consider pé àwọn ọmọ yẹn, aláìsàn wa wà ń bẹ̀, èyí tó wà autistic, èyí tó wà asthmatic, èyí tó ní angina, èyí tó ní health problem, èyí tó wà tó lè ní fit at any time, tó ní wárápá, ó máa wà láàrin wọn? Kí làwọn security measures tẹ put in place? Kí ni health and safety? Kí ni risk assessment tẹ ṣe? Ẹ wá gbé lẹ́tà jáde nígbà tẹ́ ti mọ̀ pé ọmọ mẹ̀kúnnù ló kú, ọmọ mẹ̀kúnnù ló kú. Naomi gan ṣe bó ti gbé ọmọ ẹ̀ lọ sórí òkè kan Níbi tẹ́rọ ti pọ̀ tí wọ́n bá wípé kí ló ṣe fọmọ síbẹ̀, ṣé òun gan lè gbé ọmọ sí àárín àwọn èrò yẹn? Ẹni yìí dẹ̀ ń sọ fún yín pé àwọn ti feed 4,000 ọmọ. That means pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ti ń kú. Àṣírí eléyìí kọ̀ tún ni. Ó lóun ti feed àwọn 4,000 ọmọ without considering, without putting any security measures, any health and safety, whatever. That means pé ó ti pẹ́ tí àwọn ọmọ ti ń kú. Ọlọ́run kàn ní eléyìí, àṣírí eléyìí máa tú ni. Ó di lọ́la nígbà tí àwọn tó wà ní abroad, wọ́n á calling sínú show yẹn. Ẹ mọ bí wọ́n ṣe ń treat ọmọdé l'abroad, ẹ mọ bó ṣe ń ṣe. Èèyàn lòun fẹ́ feed 5,000, ó lọ sí radio station. From the interview, wọn ò caution ẹ̀, wọn ò sọ fún pé kó tiẹ̀ divide ẹ̀. There are other ways láti feed àwọn ọmọ. Àwọn ọmọ yẹn ní school, àwọn ọmọ yẹn, ó lè divide ẹ̀ kó máa feed wọn ní 1,000 for 500. Ó lè gbé sí kókó kẹyì àwọn ọmọ tó wà ní school. Ẹni ó fẹ́ feed 5,000, ọpọlọ orí yóò sọ fún yín pé 5,000 will be five plus five, which is 10,000, because àwọn òbí ló máa mú ọmọ wá síbẹ̀. Ẹ má gbàgbé pé gbogbo ọmọ tó lòun fẹ́ feed, minor ní gbogbo wọn. Kò ṣe àwọn ọmọ tó lè dá débẹ̀, àwọn ọmọ tó bí wọn máa tẹ̀lé wọn wà ní. Ẹ wá, ó wá ṣẹlẹ̀ tán, ẹ wá gbé lẹ́tà jáde tí ìyàwó yín wà ń bẹ̀, ìyàwó governor wà ń bẹ̀. Ó gbọ́ pé wọ́n fẹ́ ṣe é. Tóyìn Balógun, ó wà part of interview Naomi, ó mọ̀ pé wọ́n fẹ́ ṣe é. Commissioner for police Ẹgbẹ́tókun, ó mọ̀ pé wọ́n fẹ́ ṣe é. IG mọ̀, àbí ṣé Ẹgbẹ́tókun ní IG àbí commissioner? IG mọ̀ ń pa pé wọ́n fẹ́ ṣe é. Èèyàn ló fún ní approval nítorí pé ó ti jẹ́ ìyàwó ọba, nítorí pé ó ti jẹ́ ìyàwó ọba. Ẹ ti fi pé you people can just take laws into your hands, kò sí nǹkan tó fẹ́ ṣe yín. Ẹ ti fi pé ọmọ mẹ̀kúnnù tẹ́bí ń pa náà ló yẹ kó jìyà. A máa jẹ́ ọmọ ọba Tadé ní káwọ̀ náà gbé lọ sáàárín ibẹ̀ yẹn. Ìlàlà ò ti ní lu, akutuku ò ti ní wu. Ṣé Naomi lè gbé Tadé ní lọ káwò kó gbé wọn lọ sí àárín ọba, àárín multitude bẹ́ẹ̀ yẹn? Ṣé ó lè ṣe? Orí òkè ló gbé lọ tó di wá tó ní kó má gbọmọ wá sórí kinní kan. Àwọn ọmọ yẹn tó kú ló tọ̀la nísìn, àwọn ọmọ ọlọ́mọ ní nǹkan tẹ́ ẹ lè prevent, negligence, complacency, nonchalant attitude, àìbìkítà, ẹ kò fi pa àwọn ọmọ ọlọ́mọ dànù. Ẹ wá gbé kinní wá, ẹ wá sọ wípé ẹ wá gbé kinní wá, ẹ wá ń kọ lẹ́tà, ẹ wá ń kọ lẹ́tà yìí. Nǹkan tó yẹ kẹ́ ẹ ti prevent, because ẹ kí n risk assess, ẹ kò máa ń ṣe nǹkan jàgbàjàgbà jàbùjàbù ni. Ẹ fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ jógífà lórí rice and cake, lórí rice and cake. Ibẹ̀ yẹn, apart from stampede, ìdí ẹ̀yìn mọ oríṣiríṣi risk tó attach mọ́ ibi tí wọ́n lọ lò yẹn pẹ̀lú àwọn ọmọ yẹn, àwọn Chibok girls tí wọ́n ṣe lọ kó nínú school akábèlèté, àwọn ọmọ tẹ́ ẹ expose sí danger, ẹ expose wọn fún kidnapper, ẹ make wọn, ẹ fi ẹ̀mí wọn jó gífà, no safeguarding, nothing. Ẹ wá gbé lẹ́tà jáde, ẹ ń sọ unfortunate, unfortunate tẹ́ ẹ lè prevent, unfortunate tẹ́ ẹ rí lójú yín báyìí, tẹ́ ẹ ní agbára láti prevent ẹ̀, tí wọ́n tún gbé wá sórí radio station. Àwọn ìbéèrè tó yẹ kí wọ́n máa béèrè, tí mo expect pé kí wọ́n máa béèrè, wọ́n béèrè ẹ̀, wọ́n béèrè ìkan, àmọ́ answer tí lady yẹn give, ó fi answer yẹn sórí Bible. In tí religion máa ṣe fún yín ní ìlú yẹn, òun lẹ ti ń rí. Nígbà tó fi answer sórí Bible tó sọ wípé Jesus fed 1 million people, àwọn ní capacity. Ṣé bó yẹ kẹ́ni tó ń béèrè pé capacity wo bọ̀, nítorí pé capacity nǹkan tóun náà ń béèrè ni wípé tí ẹ bá ní mọ́ ọmọ ìjẹ́ nímọ̀ oúnjẹ tẹ́ ẹ lè fún wọn. Kò béèrè capacity yẹn lọ sí safety, lọ sí health and safety, lọ sí àwọn security measures tí ẹ ti put in place. Kò ń ṣe capacity tí ẹni tó ń béèrè béèrè lọ́wọ́ Naomi ń béèrè nìyẹn. Capacity oúnjẹ ló ń béèrè. Naomi dẹ̀ dá lóhùn pẹ̀lú ọ̀rọ̀ Bíbélì. Nígbà tí kinní yẹn wá fẹ́ ṣẹlẹ̀, tẹ́ bá mọ̀ pé ẹ̀ ń tọra yín láfíríkà, pé religion ló máa ba ayé yín jẹ́, religion ló máa polúkúmuṣu ayé yín, màlẹ́kà ò ṣe sọ̀kalẹ̀ láti ọ̀run kó prevent kinní yẹn from happening? Màlẹ́kà ò ṣe sọ̀kalẹ̀, àwọn ogun ọ̀run ò ṣe bọ́lẹ̀ sáàárín àwọn ọmọ yẹn? Ibi tẹ́ ti máa mọ̀ pé orí yín ti dàrú nìyẹn, pé kò sí ìtò kọlọ́n pẹ̀lú òṣì tẹ́ ń ṣe, tẹ́ ẹ̀ lọ́pọlọ lórí. Màlẹ́kà ò ṣe sọ̀kalẹ̀ láàárín yẹn káwọn ọmọ yẹn má kú? Màlẹ́kà ò ṣe bọ́lẹ̀ láàárín wọn Kí àwọn ọmọ yẹn má kú? Kí ló dé? Ṣebí màlẹ́kà ni? Ṣebí Jesus fed 100, 1 million people. Màlẹ́kà ò ṣe prevent àwọn ọmọ yẹn from dying? Ẹ pa àwọn ọmọ ọlọ́mọ dànù tán, ẹ wá gbé lẹ́tà jáde, ẹ sọ sorry. Máa bá yín blow ẹ̀ sí international community. Wo bí mo ṣe wà, mo bad gan nípa mail. Mo bad. Ẹnìkan wà tí mi bá deal pẹ̀lú nínú yín, wọ́n bá bẹ̀bẹ̀ lánàá ni. Mo fọlọ́run bá ṣẹlẹ́rìí, wọ́n bá bẹ̀bẹ̀ ni. Tí bá sọ ẹni tó bá bẹ̀bẹ̀, mo bad gan when it comes to ọwọ́ mi ìka yìí. Mo bad gidigidi. Ẹ má worry, ṣèbí inú yín ẹ lè wọ̀lú yìí mọ́. Ẹ máa pọ̀ tẹ́ ẹ̀ ní wọ̀lú yìí mọ́. Ṣẹlẹ̀ ẹ ṣe olórí burúkú ní yín ni. Ẹ máa ẹ mú ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ, ẹ ti fi jó gífà, ẹ ti pa àwọn ọmọ ọlọ́mọ dànù torí wọ́n jọ́ ọmọ mẹ̀kúnnù. Ó di ọ̀la fẹ́mi àti yín.